Agbésùnmọ̀mí tí wọ́n kó àwọn ọmọ iléèwé àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn fẹ́ ìdásílẹ̀ òfin Sharia nípínlẹ̀ Ọ̀yọ́ àti bílíọ̀nù 1 náírà, ₦1 billion, Hilux ọkọ̀ méjì. Wọ́n ní kí wọ́n sì tú àwọn agbésùmọ̀mí eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti mú tó wà ní inú túbú ọgbà ẹ̀wọ̀n Agodi ní Ìbàdàn àti èyí tó wà ní Abolongo Correctional Center ní ìlú Ìbàdàn. Èyí ni àwọn ohun tí àwọn agbésùmọ̀mí là kalẹ̀ o. Àwọn nǹkan mẹ́rin ni wọ́n béèrè fún o. Ṣé wọ́n pé à ń sọ láti ọjọ́ wípé wọ́n ò sọ̀rọ̀, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n fẹ́ gbà? Ọ̀kan lára àwọn aṣojú-ṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, òun ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ o. Ó ní àwọn agbésùmọ̀mí ní àwọn nílò òfin Sharia, wípé nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn gbọ́dọ̀ ní òfin. Ẹjọ́, òfin wo ni wọ́n ti ń béèrè fún? Àní àwọn tó lọ gbé Gúnmi wá, àsìkò rèé tó yẹ kí wọ́n dì wọ́n láṣọ mú. Àwọn tó lọ gbé Gúnmi wá, ó ti ń ṣẹlẹ̀ báyìí o, ó ti dójú ẹ̀ báyìí o. Ọ̀kan lára àwọn aṣojúṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí orúkọ ẹ̀ jẹ́ Débọ̀ Ògúndòyìn, òun ló sọ nípa àwọn ohun tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń béèrè fún o, tí wọ́n ń demand fún. Ṣùgbọ́n báyìí, àwọn agbésùmọ̀mí wọ́n demand fún Sharia law nípínlẹ̀ Ọ̀yọ́ o. A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń láàárọ̀ nínú. Ǹjẹ́ kì í ṣe àsìkò tí wọ́n á pè fún ìrànlọ́wọ́ ní ilẹ̀ òkèèrè lélẹ́yìí? Báwo ni Ṣèyí Mákindé ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí báyìí o? Báwo ni wọ́n ṣe fẹ́ gba àwọn ọmọ kéékèèké wọ̀nyí jáde? Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀ pátápátá. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí TikTok, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, bá a máa power tap. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo wa pátápátá ló jọ kàn báyìí o. Wọ́n ní òfin Sharia làwọn tí nílò báyìí o. Wọ́n ní gbogbo àwọn nǹkan táwọn ń béèrè fún yìí, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ti lè ṣe é, wọ́n ní wọ́n máa fi àwọn ọmọ sílẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní wọn ò ní fi àwọn ọmọ àti olùkọ́ sílẹ̀ o. Èní ní ọjọ́ 4 nínú oṣù kẹfà 2026, tí ń ṣe ọjọ́bọ̀, ìyẹn ní Thursday, tí à ń kó ìròyìn yìí jọ nílé iṣẹ́ Àṣàkẹ́ TV News. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn àgbààgbà, ó kàn ara rẹ̀, ó kan àlejò, ó kan onílé, ó kan gbogbo wa pátápátá, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, gbogbo wa ló jọ kàn báyìí níbi tá a bá dé yìí o. Ó jọ kan gbogbo wa níbi tá a bá dé yìí o. Ẹ jọ̀ọ́, irú orin wo là ń kọ sí gbẹ̀du yìí o? Ṣèyí Mákindé, báwo la ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí? Gbogbo ará ìlú, lọ́balọ́ba, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Wọ́n ní àwọn nílò òfin Sharia. Wọ́n ní ìpèsè òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kan fún àwọn agbésùmọ̀mí. Wọ́n ní kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó pèsè òfin kan fún àwọn agbésùmọ̀mí. Ẹ jọ̀ọ́, òfin wo lẹ́yìn rò bóyá ó lè jẹ́? Bóyá òfin Sharia, òfin Sharia ni, torí ìdí tó fi lọ gbé Gúnmi wá nìyẹn. Kí ni wọ́n gbé Gúnmi wá ṣe lọ́yọ̀ọ́? Àwọn nǹkan tí wọ́n gbé Gúnmi wá ṣe lọ́yọ̀ọ́ ló ti ń jẹyọ yẹn o. Àwọn tí wọ́n dẹ̀ gbé Gúnmi wá sọ́yọ̀ọ́, àsìkò rèé o tí a gbọ́dọ̀ béèrè wípé kí ni kókó ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Gúnmi o. Wọ́n ní òfin Sharia ni àwọn ń fẹ́ o, ìdásílẹ̀ òfin Sharia. À ń sọ wípé wọ́n fẹ́ islamize inú ìlú yìí ni. Ṣé everybody ti ń rí báyìí? Ṣó ti ń clear? A ní wọ́n fẹ́ islamize inú ìlú yìí sẹ́ẹ̀. Ẹ wo ọ̀nà tí wọ́n gbà yọ. Ṣe rí pé ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ báyìí? Ẹ wo ibi tí wọ́n gbà yọ wípé òfin Sharia làwọn fẹ́ àti ọkọ̀ Hilux méjì, 1 bílíọ̀nù 1. Àwọn tí wọ́n ti mú lára àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti fi sí Abolongo Correctional Center, wọ́n ní kí wọ́n tú wọn sílẹ̀. Èyí tó wà ní túbú ọgbà ẹ̀wọ̀n ní Agodi, wọ́n ní kí wọ́n fi wọ́n sílẹ̀. Wọ́n ní tí wọ́n bá ti lè fi wọ́n sílẹ̀, àwọn náà á fi àwọn táwọn kó, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ilé ìwé, wọ́n ní àwọn á fi wọ́n sílẹ̀ o. Bákan náà ní lẹ́ni Odògbólú, Àtìbà, ìyẹn ní Odògbólú Local Government ní ìpínlẹ̀ Ògùn, wọ́n mú àwọn bandit níbẹ̀ o, wọ́n mú àwọn agbésùmọ̀mí níbẹ̀ o. Ní Ọ̀kà Àkókó náà, a rí fọ́nrán kan náà tó ń jà ràìnràìn bí èrò ṣe pọ̀ ní ìlú Ọ̀kà Àkókó ní Ondo State. Àwọn bandit náà, wọ́n mú wọn níbẹ̀. Ṣé ẹ rí pé gbogbo ilẹ̀ Yorùbá ni àwọn bandit ti wà báyìí? Kò sí ibì kan tí wọn ò sí báyìí. Everywhere ni wọ́n ti wà pátápátá. Ṣé mọ̀ wípé kó tó di wípé ọ̀rọ̀ yìí débi tó dé yìí láti ń nagun ẹ̀, a máa ti ṣàlọ̀ ọ̀rọ̀ yìí o, wípé ẹ̀yin tí ẹ jẹ́ adarí, gómìnà, rep, mínísítà, senator, president, ẹ dìde, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Ṣé ẹ wá rí ibi tẹ́ ẹ padà bá ará ìlú dé báyìí? Ṣé ẹ rí ibi tẹ́ padà bá ará ìlú dé pẹ̀lú ipò tẹ́ ẹ̀ ń lé mú kiri, pẹ̀lú ipò tó jẹ yín lógún, tó jẹ́ pé ẹ̀mí ará ìlú kò jẹ́ nǹkan kan sí yín? Torí tó bá yẹ pé ẹ̀mí ará ìlú jẹ́ nǹkan kan sí yín ni, láti ìgbà tí ètò ààbò ti mẹ́hẹ, ṣé ẹ mọyì ọdún náà sẹ́yìn? Ṣé ẹ mọyì àkókò náà sẹ́yìn tí ètò ààbò ti mẹ́hẹ ló yẹ ká ti fọwọ́sowọ́pọ̀, ká gbára wa, ká pèsè ètò ààbò sí gbogbo àwọn inú igbó, gbogbo àwọn ẹnu bodè, gbogbo ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n padà wá dá sílẹ̀ nílẹ̀ Yorùbá dà báyìí? Kí wá ní ìtumọ̀ gbogbo ẹ̀ṣọ́ ààbò àtẹ̀tán ti gbé sílẹ̀, àtẹ̀tán ṣẹ̀ gbé sílẹ̀? Báwo ni wọ́n ṣe fẹ́ rí àwọn ọmọ gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí? Wọ́n ní wọ́n dẹ àdó olóró sílẹ̀ kákàkiri àyíká ibi tí wọ́n wà. Wọ́n wá fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fún wọn ní àwọn àlàkalẹ̀ àwọn nǹkan táwọn nílò. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa pèsè òfin, wọ́n ní òfin kan fún àwọn agbésùmọ̀mí tí wọ́n á máa lò nípínlẹ̀ Ọ̀yọ́. Irú òfin wo ni? Ṣé ẹ ti mọ̀ wípé ṣàríà nìyẹn? Ṣé àjọ nílùú ni? Àwọn agbésùmọ̀mí tí wọ́n ń sọ yìí, wọ́n máa wá láti ilẹ̀ àjèjì ni, wọ́n máa wá láti ilẹ̀ ibòmíràn ni, wọ́n mà kí ń ṣe ọmọ Nàìjíríà tí wọ́n wá ń demand fún òfin ní ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ṣé gan ni bàbá mi, ẹ káàbọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò wa. Tí wọ́n wá ń demand fún òfin wípé òfin báyìí làwọn fẹ́, ṣé àjọ nílùú ni? Ṣé inú ìlú yìí ó jọjá yìí ti wá ni? Àti wípé ṣé wọ́n ń ṣe ọmọ Nàìjíríà ni? Wọ́n ní òfin ṣàríà làwọn fẹ́ báyìí o. Ṣé ẹ rí pé ó ti wá pakasọ? Ṣé ẹ rí pé ó lágbára báyìí? Wọ́n ní àwọn ń fẹ́ òfin ṣàríà ní Ọ̀yọ́. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ yẹn, a mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe o. Kí Elédùmarè kó ṣàánú fún wa, kó bá wa gba àwọn ọmọ wọ̀nyí sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, níbi tá a bá dé yìí, ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọn ò ní pè fún foreign support? Ṣé wọ́n pé ní gbogbo November, December tí wọ́n sọ wípé Amẹ́ríkà ń bọ̀, gbogbo ẹ̀ ń bọ̀, wọ́n ní ẹ jẹ́ ká gbára wa, àwa la lè gbára wa, àwa là á wọgbó, àwa là á lé wọn, òun dà báyìí o? Ǹjẹ́ àwọn tó jẹ́ aṣíwájú, àwọn tó jẹ́ òṣèlú ilẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n gbà kí ará ìlú kí wọ́n gbára wọn sílẹ̀ báyìí? Ètò ààbò tí wọ́n dá sílẹ̀ gan, èyí tẹ́ ẹ bá wo fọ́nrán tí a jù síta lénìí, òun là ń gbọ́ wípé ìpínlẹ̀ ò fún wọn láyè o. Ìyẹn ní ìrú ẹkùn. Wọ́n ní ìjọba ìpínlẹ̀, wọ́n ní kò fún wọn láyè láti lọ kojú àwọn tó kó àwọn ọmọ ilé ìwé. Àwọn ológun tó lè jẹ́ ti Nàìjíríà, boko ló pọ̀ jù nínú wọn. Ó dáa, àwọn ọlọ́pàá ní, ṣé nǹkan tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ẹ̀ ṣó wà lọ́wọ́ wọn? Ṣe rí pé ibi tá a bá dé yìí gangan náà ń pè lóhun ní báyìí? Àti wá dó ìkóríta tó jẹ́ pé everybody máa padà gbára ẹ̀ sílẹ̀ ni. Àní gbogbo wa lọ̀rọ̀ yìí jọ kàn. Wọ́n ní òfin ṣàríà, Hilux méjì. Ẹ máa dé o. Àwọn kan tí wọ́n ń demand fún nìyẹn o. Wọ́n ní Hilux méjì àti ₦1 billion. Àwọn máa ti gba 1 billion o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ti gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé kàn ṣe òfin Nínú Ọ̀yọ́, òfin Sharia, ṣe mọ̀ wípé ibo làwọn mufti Ìwó wà báyìí? Àwọn ọ̀gá wọn ti sọ̀rọ̀, àbí? Ṣebí àwọn tí mufti Ìwó tí wọ́n ń gbèsè lẹ́yìn ní àwọn tí wọ́n bẹ́ olùkọ́ lórí. Ẹ̀yin tẹ́ ń pè fún Sharia nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ṣéèkì, ẹ̀yin àfáà tẹ́ ẹ lọ gbé Gúnmi wá, ṣé ẹ ti rí nǹkan tí Gúnmi padà wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́? No, ṣó ti clear sójú yín? Ṣé ẹ ti padà rí nǹkan tí Gúnmi padà wá ṣe? Ìgbà tá à ń sọ wípé gbogbo wa pátá ni ọ̀rọ̀ yìí kàn, ẹ jẹ́ ká dìde, àní kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Ẹ̀yin tí ẹ jẹ́ alákatakítí yìí, ẹ̀yin náà lẹ́ ń takò. Ẹ̀yin yìí náà ní látàrí òfin Sharia tẹ́ ẹ dúró lé lórí, tẹ́ ẹ fẹ́ gbé wá sínú ìlú. So wọ́n torí òfin Sharia báyìí, wọ́n bẹ́ olùkọ́ lórí, wọ́n dẹ̀ kó àwọn ọmọ tira, àwọn ọmọ ilé ìwé, àwọn ọmọ kékeré láti ọjọ́ 15 oṣù tá a wà. Ó ti fẹ́ pé 20 ọjọ́ báyìí o. 20 days ni àwọn ọmọ ti lò báyìí o. Àti gbọ́n kankan o, wọn ò tí fi wọ́n sílẹ̀ o. Ibi tí wọ́n padà bá dé báyìí ni ọ̀rọ̀ Sharia kò ṣe Sharia. Ṣé Ṣèyí Mákindé, ṣé ó máa lè kó gbogbo nǹkan tí wọ́n ní kókó wá ìṣó máa lè kó sílẹ̀? Kì í ṣọ̀rọ̀ owó nìkan o, òfin Sharia tí wọ́n ní wọ́n fẹ́ wá dákalẹ̀ yìí, ṣé ẹ mọ̀ wípé everybody ló máa padà kàn báyìí? No, ta ni ọ̀rọ̀ yìí ò ní padà kàn? Tó bá dẹ̀ ti lè rí i ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló ti kù sí gbogbo ilẹ̀ ìpínlẹ̀ tó kù? Ibo ló ti kù sí? Kẹ́ ẹ fi mọ̀ wípé àwọn eléyìí, àní wọ́n fẹ́ wá gba ìlú ni, wọ́n fẹ́ islamize inú ìlú yẹn. Ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ìhà yín ilẹ̀ Yorùbá náà ń pè bí ìhà yín na Yorùbá land, ìhà yín Yorùbá ló ń wà ń bí o, ibi kì í ṣe North o, ibi kì í ṣe ilẹ̀ Haúsá o. Ẹ jọ̀ọ́, níbo la bá dé báyìí? Níbo la bá dé báyìí? Ibo ni wọ́n bá dé? Kí ni kókó báyìí? Níbo ni ká fojú sí báyìí? Lẹ́nu kí gbogbo ará ìlú kólúkálukú dìde, kólúkálukú gbára ẹ̀ níbi tá a bá dé. Ẹnìkan ò ní gbé ẹnìkankan. Mi ò mo lérò wípé gbogbo ala ti gbọ́ fídíò tí Ìgbòho ṣàṣe síta, àbí? Ṣèbá àti fetí ara wa gbọ́. Federal wọ́n gbé tó ààbò sílẹ̀, ṣùgbọ́n state wọ́n ní àwọn gbọ́dọ̀ approve ẹ̀. Láì jẹ́ wípé àwọn gbọ́dọ̀ approve ẹ̀, anybody ò gbọ́dọ̀ wọnú igbó lọ. Ṣó tán báyìí? No, ìgbà tí à ń sọ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àní àwọn olóṣèlú yìí sẹ́, àwọn náà ló ní wọ́n. Thank God pé a gbọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn náà fìdí ẹ̀ múlẹ̀, àbí? Àwọn náà sọ, kì í ṣàṣàkẹ́ nìkan ló ń sọ, torí a máa wá dàbí pé ọmọ kékeré yìí kí ló mọ̀. Kò dìgbà tí a bá ń béèrè tàbí a ṣẹ̀ lọ bá wọn ní Aso Rock ká tó mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí o, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí o, àwọn olóṣèlú ló ní wọ́n. Àwọn olóṣèlú. Kò dẹ̀ sí nǹkan tó fa gbogbo rògbòdìyàn Ọ̀yọ́ ìjú declaration presidential candidate tí Ṣèyí Mákindé tó declare. Ọlọ́run má jẹ́ kéèyàn declare ọ̀rọ̀ ni. Òṣèlú ni wọ́n ń lò láàrin ara wọn. Ṣùgbọ́n ṣó wá dáa ní ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ olóṣèlú tó ń pera wọn ní political party àbí political leader, ṣó wá dáa kó máa fi ẹ̀mí mẹ̀kúnnù, ẹ̀mí ará ìlú, kó máa fi ta tẹ́tẹ́ òṣèlú? Ṣó dáa? Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa tẹ like lórí YouTube o. Please, ẹ bá wa tẹ like. Ẹ tẹ like o, like ẹ̀ẹ̀kan báyìí kò sí níbẹ̀ o. Ẹ bá wa tẹ like, ẹ dákun. Àwọn èèyàn wa tí wọ́n ti darapọ̀ mọ́ wa, kí wọ́n bá lè darapọ̀ mọ́ wa. Tẹ́ ẹ bá tẹ like, YouTube ò ní recognize ètò tá à ń ṣe o. Ẹ bá wa tẹ̀ ẹ́ kí wọ́n bá lè rí. Ẹ bá wa tẹ̀, ẹ bá wa tẹ like lórí TikTok náà, ẹ tẹ like lórí Facebook, ẹ bá wa tẹ̀ ẹ́. Ẹ dákun, ètò eléyìí ó kan gbogbo wa ni. À ń sọ̀rọ̀ gbogbo ọdún kọjá la fi pariwo, "Say no to Sharia law, say no to Sharia law in Yorùbá land, say no to Sharia law." Wọ́n ṣàwá gbogbo ọ̀nà báyìí tí wọ́n á fi gbé ará ìlú sí condition. Wọ́n wá gbogbo ọ̀nà báyìí tí wọ́n á fi gbé ìpínlẹ̀ sí condition. Ẹ wá wo condition tí wọ́n gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ sí báyìí o. Ẹ wo condition tí wọ́n gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ sí, tí wọ́n gbé ilẹ̀ Yorùbá sí, torí gbogbo ilẹ̀ Yorùbá ó jọ kan gbogbo wa ni. Ẹ wo condition tí wọ́n fún àwọn olùkọ́, àwọn ọmọlọ́mọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé àyàfi o tí wọ́n bá lè fọwọ́ sí òfin Sharia.
Ọkọ̀ yìí lọ́ọ̀sì, ẹ máa gbá ní ẹ làjà. Ta ló jẹ wọ́n lówó o? Kí lára ń gbá wọn tá a sanwó o? Ṣé ẹ ti wá rí i pé wọ́n Nàìjíríà àkóbá ni fún everybody, àkóbá ni fọ́mọdé, àkóbá ni fún àgbà, àkóbá ni fún mẹ̀kúnnù, àwọn olówó gan àkóbá ni fún báyìí. Kò sẹ́ni tí ọ̀rọ̀ yìí ò kàn báyìí. Ní ìgbà tá a ti ń sọ wípé àní ìlú yìí ti tán, kò sí kankan bẹ̀ mọ́ ẹ́. So nítorí pé kí wọ́n bá lè gba sàríà lọ́wọ́ yín lẹ́torí wọnúlé ìwé tẹ́ ẹ jí àwọn ọmọ ọlọ́mọ kó, tẹ́ ẹ kidnap àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké, children over 40, wọ́n kidnap wọn. Now after 19 days, ọ̀la kọ́ ló máa pé 20 days, àbẹ́ni ló pé 20 days, wọ́n ṣẹ̀ wá sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí làwọn fẹ́ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ ti rí ìdí tó ó fi yẹ kí international kí wọ́n fi dá sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé à wọ́n fẹ́ wá kó epo ní ẹjọ́, ibi tá a bá dé yìí, ṣe pẹ̀lú àwọn ológun, torí virus ti wà nínú ológun Nàìjíríà, ṣé ọwọ́ ológun Nàìjíríà ṣó ká nǹkan tó wà ńlẹ̀ yìí? Ṣé ọwọ́ ẹlẹ́ṣọ́ ààbò ìpínlẹ̀ ṣó ká nǹkan tó wà ńlẹ̀ yìí? Ẹ wọ́n ní wọ́n fẹ́ wá wá nǹkan àlùmọ́nì ni. So àwọn agbésùnmọ̀mí tó wà nínú gbọ́bà, ṣé wọ́n wá nǹkan àlùmọ́nì? No, ṣé wọ́n wá nǹkan àlùmọ́nì? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Iran àti Amẹ́ríkà, tí àwọn ológun wọn tí wọ́n balẹ̀ sí ilẹ̀ Iran. Kò pé 2 days o, Amẹ́ríkà wọ́n wá kó àwọn ológun yẹn ní Iran territory, wọ́n wá gbé wọn live, tí Iran gbé $50 million lé wọn lórí wípé ẹni tó bá rí wọn, kó máa wá wọn lọ núgbó, kó mú wọn wá. Ṣùgbọ́n Amẹ́ríkà wọ́n wọbẹ̀ lọ, wọ́n gbé wọn jáde, wọ́n gbé wọn lọ lú wọn o. Ò dáa, ẹ wá wo ìjọba Nàìjíríà báyìí o. Ẹ jọ, ṣé àwọn adarí ṣe ń fọkàn sìn báyìí? Ṣọ́ ṣe ń fọkàn tán lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lẹ́nu kí olúkálukú call for international help ni? Torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé 9 million lọ fáwọn lobbyists. So olúkálukú yín mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, olúkálukú yín mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ fi àwọn agbésùmọ̀mí yìí ṣe nínú ìlú. Ẹ fẹ́ fi wọ́n ṣe òṣèlú, ẹ̀yin náà lẹ lọ kó wọn wá wọlé. Ìdí tẹ́ ẹ fi lọ stop wọn ní Amẹ́ríkà kan má bàa wá nìyẹn. Ìdí tẹ́ ẹ fi lọ stop wọn, tẹ́ ẹ fi gbé $9 million lọ nìyẹn. Ṣé ẹ rí nǹkan tẹ́ padà sọ inú ìlú dà? Ṣé ẹ rí nǹkan tẹ́ padà fi ìgbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí, ẹ wò kan tí wọ́n sọra wọn dà sí ará ìlú lọ́rùn báyìí lẹ́ni báyìí ní Ọ̀kà? Àwọn ọmọ iléèwé wọn ń sá kiri ni pẹ̀lú bandit. Àwọn Àmọ̀tẹ́kùn mú wọn o pẹ̀lú AK-47 ní Ọ̀kà. So mímú tí wọ́n mú wọn yẹn báyìí, àmọ̀ pé wọ́n padà fi wọ́n sílẹ̀ ni. Àní kẹ́ ẹ yé máa, ẹ má máa mú wọn mọ́sẹ̀, ẹ má mú wọn mọ́, ẹ mú wọn kúrò ní. Ẹ má mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá, ẹ má mú wọn lọ sí ọ́fíìsì yín. Kí lẹ̀ mú wọn lọ ń ṣe lọ́fíìsì yín? Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, wọ́n gbá igi mọ́ Àmọ̀tẹ́kùn kan lóṣù tó kọjá tí ẹnu ẹ̀ wú gọgọgọ báyìí. So irú yẹn lẹ wá padà wá rí ara wọn, ẹ wá ní Àmọ̀tẹ́kùn o, wọ́n ti kó wọn o, ọwọ́ ti bà wọ́n o. Ọwọ́ bá àwọn wo? Àbí kẹ́ ṣe kinní yẹn fún wọn tààràtààrà? Yorùbá, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe ibi tá a bá dé yìí o. Iná ti jó dórí kókó o. Wàhálà gidi lélẹ́yìí tó wà ńlẹ̀, ogun gidi rèé o. Ogun tó sì wà ńlẹ̀ yìí, àwa la máa gbára wa, ẹnìkan ò ní. Ẹ wo bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ ṣé gan ni. Àwa fúnra wa báyìí, a gbọ́dọ̀ fi tàbòsí kúrò ńbẹ̀. Èyí tá a bá máa ṣe ká ṣe, èyí tá a bá máa nílò ká ṣe, torí ibi tá a bá dé yìí, àwọn olóṣèlú wọ́n ti mú àwọn ará ìlú, wọ́n ti ká wọn sábẹ́ kí wọ́n ṣe báyìí máa pa àwọn èèyàn lójoojúmọ́, kí àwọn ọmọ kéékèèké wà lábẹ́ àwọn agbésùmọ̀mí. Gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kó ti fọ́n síta. Wọ́n ní ẹ ìgbà tí Buhari wà bẹ́ẹ̀, ẹ wo àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àwa fúnra wa látúbọ̀ ń ṣera wa báyìí o. Ò ká torí pé Tinubu ló wà bẹ́ẹ̀ báyìí, kí àwọn ará ìlú kí wọ́n má jáde, kí wọ́n má sọ̀rọ̀, kí wọ́n pa wọ́n tán. Torí mi ò understand. Okay, because of Tinubu, ṣé kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n para ìlú tán ni? Ẹ́ no, ṣé kí wọ́n para ìlú tán nítorí ẹnìkan? Igba orí, ọgọgọ́rùn orí, millions of people.
Ṣé ẹ mọyì àwọn tó ń kú lójúmọ́? Ṣé ẹ mọyì àwọn tó ń jí gbé lójúmọ́ torí ẹnìkan? Ṣé ààrẹ Tinubu yẹn ó ti wá gbà wá sílẹ̀ báyìí níbi tá a bá dé? Ṣé ààrẹ Tinubu ṣó ti gbà wá? Kí ni ẹ tẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Tinubu ni? Ṣé wọ́n tẹ̀ sọ̀rọ̀ ni? Akọ̀rí ìròyìn ni wọ́n ní àwọn ti approve 1,000 forest guard. Ó tán, 1,000 forest guard. Àwọn dà? 1,000 forest guard, kò sí kankan níbi kankan o. Kò sí nǹkan tó ń jẹ́ 1,000 forest guard kankan níbi kankan. Gbogbo ilé ìtàn bò láti padà gbọ́, kò sẹ́nìkan tó wọgbó lọ bá wọn. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí yẹn, wọ́n ní wọ́n dẹ àdó olóró sọ́nà. Nobody, kò sí security kan tó wọgbó lọ bá wọn. Ẹ yé máa tàn ará ìlú mọ́. Ibi tẹ́ ẹ bá ilẹ̀ Yorùbá délẹ̀ wà yìí, ẹ̀yin náà ni. Ibi tẹ́ ẹ bàjẹ́ dé lájọ wà yìí báyìí, pẹ̀lú ọ̀kánjúà, pẹ̀lú corruption, àìnítẹ́lọ́rùn, ṣíṣòwò ìlú kúmọkùmọ. Bẹ́ẹ̀ ṣe ń gbà lẹ̀ ń kó jáde, bẹ́ẹ̀ ṣe ń gbà lẹ̀ ń kó jáde. Tó ẹ pé bí owó ṣe ń wọlé sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni lẹ̀ fi ń ṣe nǹkan sínú ìlú ni, ilẹ̀ Yorùbá ò bá má rí bó ṣe rí yìí o. Ilẹ̀ Yorùbá ò bá dájú eléyìí lọ o. Ọ̀kan lára àwọn senator, wọ́n ti sọ̀rọ̀ lẹ́ni o. Senator Sunday Karimi láti ìpínlẹ̀ Kogi ní Okunland, wọ́n ní àwọn agbésùnmọ̀mí, wọ́n ní 28 people ni wọ́n kó ní local government àwọn. Wọ́n ní 28 ni wọ́n kó. Mo sọ fún wa lánàá wípé ní Òmùgò, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní Kwara, ṣé ẹ rántí ECWA Church tí wọ́n ti jí wọn gbé ní March 22? Kí la wà yìí? A ti wà ní June, ó ti lọ bí oṣù 3 báyìí. March àbí March, April, May, okay, March 22 ni wọ́n ti kó wọn o. Àwọn márùn-ún wọ́n ti kú o sí kidnappers den, including ìyàwó pastor, pastor wife, òun náà ti kú síbẹ̀ o. A máa ń pọ̀rọ̀ ìlówè, ó máa ń láàárọ̀ nínú. A máa ń sọ̀rọ̀ yìí lójoojúmọ́. Ẹ máa fi ọ̀rọ̀ yìí, ẹ máa fi ń ṣòṣèlú mà ní. Ọmọ tí yín ò dẹ̀ sí nínú ìlú o. Ẹ rántí pé ọmọ yín ò sí nínú ìlú yẹn o. Àwọn ọmọ mẹ̀kúnnù ló ń jẹ́ ìyà o. Ó dáa. Sunday Karimi láti ìpínlẹ̀ Kogi, Okunland, wọ́n sọ̀rọ̀ ládùúrú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn nìkan láyé tó sọ̀rọ̀ ní National Assembly lẹ́yìn ló ti sọ̀rọ̀. Níbo ni Senator Ọ̀yọ́ wà? Àárí wọn. Brother Akeem àbí Prince Akeem, ọmọ Aláàfin, ikú bàbá yèyé Lámìdí Adéyẹmí, ṣé ẹ sí nínú ilé ìgbìmọ̀ aṣòfin ni, àbí kì í ṣe ilẹ̀ ìṣojú wọn lọ́yọ̀ọ́ ni? Ṣe rí nǹkan tá à ń sọ? So àdúrú kan tó ṣẹlẹ̀ yìí, ìgbà tẹ́ ẹ rí tí Brother Sunday àbí Senator Sunday àbí Honourable Sunday Karimi tí wọ́n dìde, tí wọ́n sọ̀rọ̀, ẹ̀yin dẹ̀ jòkó síbẹ̀. So ṣé àwọn ọmọ tó wà ní àkàkà gbèsè yẹn, ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ni? Jẹ́ ti rí wọn, wọ́n ní wọ́n ń ṣojú o. Àwọn tó ń ṣojú Ọ̀yọ́ nìyẹn o. Níbi tá a bá dé yìí, ó máa ṣojú everybody. Wọ́n ti bà inú ìlú jẹ́. Ó ní ọ̀kà lélẹ́yìí o. Lẹ́ni wọ́n ní Àmọ̀tẹ́kùn ti mú wọn o. Ọ̀kà Àkókó ní Àkókó South East. Ṣẹ́rí wọn, ọ̀kà rẹ̀ ń wò yẹn o. Bandits. Àwọn lẹ́ ń wò yẹn o tí wọ́n mú ní Ọ̀kà. Àwọn ni wọ́n mú sínú ọkọ̀ yẹn o. Ọ̀kà Àkókó, àwọn Àmọ̀tẹ́kùn ló mú wọn o. Bákan náà ni a rí fọ́nrán láti Òdògbólú Ní ìpínlẹ̀ Ògùn, Àtìbà Òdògbólú Local Government ní ìpínlẹ̀ Ògùn, àwọn tó ti mú náà ní olè ní o. Àtìbà Òdògbólú Local Government, Ògùn State, wọ́n mú bandit Fúlàní méjì. Àwọn ẹlẹ́rìí tí wọ́n kó sínú ọkọ̀ yẹn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi ní, "What is the solution?" Lẹ́nu kí gbogbo ará ìlú jáde, 1 million march, because wọn ò lè máa para ìlú kẹ̀dẹ̀ ní kí wọ́n dákẹ́ kọ́ má sọ̀rọ̀. 1 million march ni o, kókàlùkù bọ́ọ̀ta. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? 1 million march. Mo rí comment yẹn, ṣé gan ni bàbá wa Abíadé, ẹ káàbọ̀ sórí ètò. 1 million march. Níbo? Bó làwọn lè ti gbà wọ bí lápá bo? Ẹjọ́ ẹ lọ lórí TikTok, àwọn Bangladesh, kí là ń sọ, kí là ń sọ? Ẹjọ́ ẹ lọ, ẹ káàbọ̀ jàre. Látòrí TikTok ni mo dẹ̀ ń gbọ́n chikanjankanjankanjankan ń bẹ̀. 1 million march, ó ṣe pàtàkì báyìí o. Eléyìí a lè kọ́wọ́ gbéra, ká máa wò kí nǹkan máa lọ báyìí o. Àwọn eléyìí, wọn ò take it easy o, wọn ò take it easy o. Ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀yin tẹ́ bá wà ní Ọ̀kà Àkókó, ẹ jọ̀ọ́, kólúkálukú fiyè sára o. Àkíyèsí pàtàkì: Ọ̀kà Àkókó, Odògbólú, Àtìbà Local Government ní Ogun State, wọ́n mú bandit ń bẹ́ o. Àná Ìmẹ̀sí Ilé, Ògbómọ̀ṣọ́, wọ́n ní wọ́n attack immigration officer. Gbogbo inú ìlú ní báyìí, kò síbì kan, kò sí ibì kan tó ṣe ń dúró sí báyìí ní gbogbo inú ìlú. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ọmọ Yorùbá tó wà ń bẹ̀ yẹn, kí ni kò rí? Wọn ò rí pé wọ́n ń para ìlú ni? Ṣé wọn ò rí pé wọ́n ń para ìlú ni? Ṣé àti sọ fún wọn tẹ́lẹ̀ ni? Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́ ni, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣáà sọ ni, á pariwo títí tí ni gbogbo wọn de wọn, gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n jọ náwó ń bẹ̀ ni. Kò sí wípé ẹ wọn òkè ló ti wá, Buhari ló ti bà á jẹ́. Wọn ò jọ wà ní party kan ni? No. Ṣé ààrẹ Tinubu àti Buhari, are they not in the same party? Kì í ṣe APC APC ni wọ́n jọ wà ní? Ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé wọn pẹ̀lú àwọn tó protest ni? Kí wá ní eléyìí? Àfi tá a bá mú àbòsí kúrò ńbẹ̀, tá a bá mú àbòsí kúrò ńbẹ̀, a máa continue báyìí ni. Kì í ṣe pé tá a bá ti mú àbòsí kúrò lọ́rọ̀ tó wà lẹ́yìn, tribalism tí wọ́n ti tì í bọ̀ yẹn, ó máa ba nǹkan jẹ́ ni, kò lè tún nǹkan ṣe. Níta fi ní kí olúkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. So kò ní sí anything tribalism. Olúkálukú á wà lórí ọwọ́ ẹ̀, olúkálukú á wà lórí ilẹ̀ ẹ̀. Kò ní sí wípé ẹ̀yà mi ní, ẹ̀yà kan ní.
I want to thank my brother Senator Buhari for bringing this important motion.
Ẹ gbọ́ o, senator.
President, the issue of kidnapping and banditry is a big problem that is trying to bring down this nation.
Ẹ jẹ́ ṣó clear.
And when it happened, we tend to blame it on the federal government alone. And then on Monday, at early hours of Monday morning, this same bandit entered a community in my senatorial district, Ayedun Uno, and they kidnapped about 28 people.
Ṣó clear?
It's a daily occurrence in my state, but we cannot talk much. My point is, the federal government proposed issue of state police and also forestry guard. We have not been able to put that into action in terms of bringing it into law. But the enormous funding going
Ẹ jọ, ṣó clear? Ṣé ọ̀rọ̀ tí senator yìí sọ, ṣe é bá wa gbọ́ dáadáa? Torí Ọlọ́run, ṣó clear? Ṣe é gbọ́ dáadáa? Tó dàbí kò clear dáadáa o. Tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀ o. Ọ̀rọ̀ pàtàkì ni wọ́n sọ. Wọ́n ní local government àwọn senatorial district àwọn gẹ́gẹ́ bí senator, wọ́n ní 28 ni wọ́n jí gbé ń bẹ̀. Òkè, wọ́n ló clear. Wọ́n ní 28 ní ọjọ́ Monday, kí lè ní Thursday.
Brother Senator Buhari.
Ṣe padà play ẹ̀ o, kó clear.
Mr. President, the issue of kidnapping and banditry is a big problem that is trying to bring down this nation. And when it happened, we tend to blame it on the federal government alone. On Monday, at early hours of Monday morning, the same bandit entered the community in my senatorial district, Ayedun Ono, and they kidnapped about 28 people. In fact, it's a daily occurrence in my state. But we cannot talk.
Every day.
My point is, the federal government proposed issue of state police and also forestry guard. We have not been able to put that into action in terms of bringing it into law. But the enormous funding going into our state government lately, state governments all over the country, they have to be involved in funding of equipping our security forces and allowing local government to work. Because there are so many ungoverned spaces all over the nation.
Okay, ungoverned.
Local government administration are not allowed to work.
Wọ́n tẹ̀ ẹ̀ ṣiṣẹ́.
If they are working, just like the chief of defense staff told us during their screening here, that if local government administration are allowed to work, it will reduce ungoverned spaces in this nation. So we must bring about local government to run, and our state governments must be involved by funding, equipping our security forces. If we have drones all over the nation, funded by state government, even if it is just surveillance drones, that is going to help a lot. Even local state government can even go into attack drones. But we are leaving all this, we are blaming everything on the federal government. There is need for the state government to also be involved in ending this insecurity. Thank you.
Senator Yunus.
Ṣé ẹ rí pé lára àwọn point kókó tí a sọ̀rọ̀ lé lórí lánàá nìyẹn? Tẹ́ bá wà lórí ètò, mo sọ ọ́, mo ní èló ni wọ́n ń ta drone? Ibi tí wọ́n parí ọ̀rọ̀ sí ẹ̀, mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀. Èló ni wọ́n ń ta drone? Brother wa gan tó sọ̀rọ̀ yìí, the senatorial district yìí yẹn, ẹ̀yin fúnra yín gan, ẹ lè dára drone síbẹ̀. Èló ni wọ́n ń ta drone? Màá pe brother wa kan wọlé nísìnyí, ọ̀rọ̀ jẹ́ kí wọ́n gbé. UK ni wọ́n ti ń ṣiṣẹ́ o, iṣẹ́ ni wọ́n ń ṣe o, iṣẹ́ náà ń ṣe o, wọn ṣàwó nílẹ̀ o. Àdúgbò wọn, drone tí wọ́n ti rà síbẹ̀, tó bá máa kà á àti tó bá ti ní ìpè 6, Oníkálù ẹni tó ń ṣe òṣèlú nìyẹn o. Ẹ máa dé o, ẹni tó ń ṣe òṣèlú nìyẹn o, wípé àníṣe kí ètò ààbò tẹ̀ lè wà lórí ará ìlú, pé wọ́n bá help táwọn bá lè ṣe káwọn ṣe é. Brother wa tó sọ̀rọ̀ yìí, Senator Sunday Karimi, orí yìí ni màá ti bẹ̀rẹ̀ kó tó kọ́ àwọn governor. Ẹni not gbogbo ẹ̀ kì í ṣe lórí federal. Amókun ẹrù rẹ̀ wọ́ olóòkè lẹ́wọ̀ ẹ̀wọ̀ ìsàlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní National Assembly bẹ̀rẹ̀ gangan, kí ni ipa tẹ́ ẹ̀ ń kó nínú ìlú? Mo fẹ́ mọ̀. Ṣebí ẹ̀ ń gbowó oṣù, ẹ̀ dẹ̀ ń gba allowance. Allowance tẹ́ ẹ̀ ń gbà yẹn nìkan, fuel allowance, bathroom allowance, ìfọyín allowance, toothpick tẹ́ ẹ fi ń fọnu, brush yín tẹ́ ẹ fi ń fọnu, irun tẹ́ ẹ ń gẹ̀, ẹ yọ lówó oṣù yín o, tó fi mọ́ àwọn dírẹ́bà yín, àwọn tó ń gbálẹ̀ nínú ilé yín, àwọn tó ń fọ toilet, àwọn tó bá yín gbé kòtọ́, bá yín gbé ìtọ̀, torí kò sí ètò lọ ń tọ̀ nínú yín, wọ́n ń gbà ìtọ̀ ní ìdí yín ni. Gbogbo ẹ̀ pátá lẹ̀ ń gba owó ẹ̀. So kí ni káwọn kọ́ bẹ̀rẹ̀ lórí yín o, torí ẹ̀ lẹ mú motion yẹn wá, ẹ̀yin lẹ sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n lórí yín gangan láti fẹ́ bẹ̀rẹ̀. Kí lẹ̀yin gan ń ṣe gẹ́gẹ́ bí senator ní senatorial district ń tẹ ní wọ́n ti kó àwọn mẹ́fà lọ yẹn? Kí nìkan tẹ̀ ń ṣe? News allowance ayéyáda, bàbá mi, mo máa ń gbádùn ẹ, ṣeun gan ni ẹ tí wàá mi fi kún news allowance, newspaper, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n ń gbowó ẹ̀. Ẹ wá sọ fún mi, brother Sunday, ó sì kọ ẹnìkan náà o, kíní kan Stephen tí òun àti sister wa Adéọlá Fáyẹ̀wò tí wọ́n jọ po sùúrùtù ní last year, ṣe é rántí? Tó ní àwọn gba 21 million, tẹ́lẹ̀ pẹ̀ 21 million lẹ́ ń gbà tán tí wọ́n fi gbé case sister Adéọlá wọnú National Assembly àtàpábíọ̀ tán níṣẹ́. Brother yẹn náà ọ̀rọ̀ kan, torí àwọn náà Kogi ni wọ́n ti wá. So Prince Akeem Adéyẹmí, ọmọọba ní Ọ̀yọ́, Ọ̀yọ́ Àtìbà, ẹ̀yin náà ọ̀rọ̀ yìí kàn yín gẹ́gẹ́ bí senator ní Ọ̀yọ́. Kí lẹ ń ṣe? Ipa wo lẹ ń kó? Because èmi ò rò bóyá ó yẹ ká ti máa pariwo wípé ẹ ó yẹ ká ní drone o, ẹ ó yẹ kẹ́ ṣé ẹ̀yin ò mọ̀ pé ó yẹ kí drone wà nínú ìlú ni? Ṣé ó dìgbà tó bá ti gbé aago yẹn lọ́tọ̀? Àwọn agbésùnmọ̀mí gan wọ́n ń lo drone. Òun ló fà tó yẹ kí gbogbo àwọn ọlọ́dẹ wọn yẹn tọ́nà àwọn ń lọ yẹn, wọ́n monitor wọn. Àwọn ọlọ́dẹ tó ń bọ̀ wá bá wọn yẹn, gbogbo ẹ̀ ni wọ́n rí. Àwọn ológun tẹ́lẹ̀ ẹ̀ deploy lọ sí ọ̀dọ̀ wọn yẹn, wọ́n ń rí wọn. So àwọn tó ti ń jíyàn gbé, àwọn terrorists, wọ́n ti wọ́n intelligence tí wọ́n gan ó ti ju ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ adarí, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ ń darí ìlú, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ iléeṣẹ́ ológun, Air Force. Àwọn ajínigbé wọ́n ti ní intelligence ju ẹ̀yin lọ. So ní century tá a wà yìí lẹ́sẹ̀ sọ wípé ó yẹ kẹ́ ẹ ní drone. Ah, ṣé ẹ ti rí? No, ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Àwọn tó náà fẹ́ tòlú leléyìí o, àwọn tí wọ́n ń fi ọkọ̀ ará ìlú ń balẹ̀ lọ 2027 leléyìí o. Ṣe pé there is no any plan? Kò sí ìgbésẹ̀ kankan. They are just there collecting salary, collecting allowance, doing nothing. Wọn ò ṣe nǹkan kan. So ní àtìgbà tó ti ń jíyàn gbé, ìlú tí wọ́n sọ yẹn ní December, wọ́n kó àwọn èèyàn nínú ilé ìjọsìn Kérúbù and Séráfù o. Ìlú tí brother ẹ̀ náà wọ́n ti wá yẹn, wọ́n kó àwọn èèyàn nínú ilé ìjọsìn níbẹ̀. So nígbà tí ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ wà nílùú òṣèlú yìí ti fún ti ẹ̀dọ́ ẹ̀, gbogbo ẹ̀ kò sí ètò òye yín. So ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ ra drone. So ẹ̀ṣẹ̀ wá pass motion wípé ẹ àwọn local government, ṣe bí wọ́n sọ wípé wọ́n fún àwọn local government autonomy tán fún wọn, àwọn governor wọn ò gbà. Ṣé ẹ ti rí bẹ́yẹn? Ṣé ẹ rí bẹ́yẹn o? Senator, rep wọn ò wúlò, deputy governor kẹran má jẹ́lé. Kí wá ní ìtumọ̀ gbogbo àwọn post wọ̀nyí? Kí ni ìtumọ̀ gbogbo ipò tẹ́ ẹ kọ̀ kóra yín sí, kẹ́kọ̀ọ́ fi máa jí owó national cake lẹ́kọ̀ọ́ fi ń bù? Ẹ ò fi ṣe àǹfààní fún ìlú tó ti mú tẹ́tí wá gan. Local government yín ò jẹ́ àǹfààní yín, àdúgbò tó bí yín sí gan wọn ò jẹ́ àǹfààní yín. Gbogbo yín tẹ́ ẹ jẹ́ senator, rep yẹn, kó tẹ̀ jẹ́ wípé ìlú tá a gbé bí yín gangan kẹ́tẹ́ lọ́ máa ṣe àtúnṣe ibẹ̀, á ran àwọn agbègbè tó kù o. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo local government, gbogbo ìlú tó wà lábẹ́ local government kọ̀ọ̀kan, ètò ààbò á wà ń bẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín gan, ìlú tó ti bí yín gan, ǹjẹ́ ibẹ̀ ṣe ń wọ̀ fún yín? Kí wá ní ìwúlò yín?
Kí ni àmúyangàn tí ẹ fẹ́ fi máa yangàn? Ẹ ọmọ Yorùbá ló wà senator, ọmọ Yorùbá ló lógun. Brother wa ọmọ Èkìtì Ìkẹrẹ́ tí wọ́n fi jẹ olórí ológun, ẹ bèrè pé kí ló ṣẹlẹ̀ ní Ìkẹrẹ́ o? Ṣé àwọn gan mójútó Ìkẹrẹ́ dígbọ́n fẹ́ mójútó gbogbo ilẹ̀ Yorùbá, dígbọ́n fẹ́ mójútó gbogbo country, gbogbo federation? Àníṣe àwọn eléyìí, wọn ò ṣe fọkàn sí, wọn ò ṣe fọkàn tọ́ o, wípé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ dey play lẹ́nu ìyàwó, ẹnu ìyàwó àtàwọn ọmọ wọn ló mọ. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìlú. Kẹ́ ẹ máa àní fídíò èní lẹ̀ bá wa ń gbọ́ yẹn o, kì í ṣe pé fídíò tó ti pẹ́ o. Èní ni wọ́n sọ̀rọ̀ ẹnu National Assembly tí wọ́n ṣe ń rán wọn létà bí wọ́n ṣe ń pass motion wípé ìjọba ìbílẹ̀ o, pé wọn ò ní nǹkan kan tí wọ́n ń ṣe, pé wọ́n kọ̀ wá ń bẹ̀ ni, àwọn gómìnà ò jẹ́ kí wọ́n ṣe nǹkan kan, wípé àsìkò ti tó láti jẹ́ kí àwọn local government o, káwọn náà máa rí nǹkan ṣe o. Látàrí ìyẹn, wọ́n bá dẹ̀ ní ta ló sún wọ́n ní akúwárápá ló súnmọ́ Ọlọ́run. Ẹ wo, tó bá ní ta ló súnmọ́ ará ìlú jù, local government ni o. Before state, local government ni. Ẹ nígbà tí ọkọ̀ òṣèlè ní local government, báwo ni ìlú ṣe fẹ́ wá dá? So chairman tí wọ́n dẹ̀ wá ń para wọn lé lórí yẹn, councillor là ń sọ, ìgò ni wọ́n fi fọ́ orí ara wọn lọ́dún kọjá tí wọ́n ń dìbò councillor ní ìpínlẹ̀ Ondo. Ìgò ni wọ́n fi lára wọn lórí, torí yẹn bẹ́jẹ̀ lórí councillor. So àti councillor àti chairman gan, wọn padà wúlò báyìí, kò síṣẹ́ kan tí wọ́n ń ṣe. Tọ́ba dẹ̀ fẹ́ dìbò yẹn, wọ́n para wọn, para wọn, para wọn lé lórí ni. Ẹ wo ọ̀rọ̀ local government tó ń ṣẹlẹ̀, Ìrẹ́wọlé, Ìkìrun, kinní kan lọ́yẹ̀ Ọ̀ṣun, ṣẹ̀gẹ́ wọ́n ń jà lórí ọ̀rọ̀ local government. Bẹ́ẹ̀ náà ni ní Ọ̀wọ̀, wọ́n ń jà ń bẹ̀ náà lórí ọ̀rọ̀ local government chairman. So local government chairman tẹ̀lé kọ̀ wá mẹ́ náà, ẹ kọ̀ lọ́n jòkó sínú ọ́fíìsì ni, kò sí nǹkan tẹ̀ ń ṣe. Àwọn gómìnà ò jẹ́ kẹ́ rí nǹkan kan ṣe. Kí lẹ wá ń para yín lé lórí fún báyìí? Ẹ ti lo òṣèlú, ẹ ti fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Ìlú òrojú, ìlú òráyè, kò sóyún ìfọ̀kànbalẹ̀ fún ará ìlú. Ṣé ẹ ti wá rí wípé níbi tá a bá dé yìí, àwa la gbọ́dọ̀ gbára wa? Wọ́n wá ń sọ̀rọ̀ drone. Àmàtẹ̀ ìdúpẹ́ tí wọ́n ti rántí drone o. Wọ́n wá ń sọ̀rọ̀ drone, wọ́n ní drone ló ti kàn báyìí o. Ṣé kò yẹ kí drone ti wà ní gbogbo àwọn ìletò wọn yẹn? Ṣé kò yẹ kí drone ti wà ní gbogbo tó ti jí àwọn ọmọ gbé wọn yẹn? Èló ni wọ́n ń ta drone sẹ́ẹ̀? Oní 1.2 wà o. Bó bá ṣe owó ẹ̀ bá ṣe, bó bá ṣe gbé pẹ́lí sí ni wàá rí oní 800,000 gan. 800,000 bíi ti báwo? Ti bá wa rí brother wa yìí pé oní 500,000 wà. Òun ni senator ò lè rà, òun ni governor wọn ò lè rà kí wọ́n pín sí gbogbo inú ìlú. Ẹ jẹ́ ká já wa sí. Ìyàwó governor Oyèbánjí, ẹ ǹlẹ́ o, a rí empowerment tẹ́ ṣe lánàá o. Wọ́n máa ṣe o, wọ́n máa wọ́ ará ìlú nílẹ̀ o. Àwọn obìnrin ilé ìjọsìn Christ Apostolic Church àtọkùnrin tí wọ́n jí gbé, tí wọ́n pa pásítọ̀ lẹ́kìtì, wọ́n ìwà ń bẹ̀ o. Ó ti lé lóṣù kan báyìí o. Nígbà tó máa di àná, ìyàwó Oyèbánjí ni wọ́n bá empower àwọn obìnrin pẹ̀lú wheelbarrow àti cooler. Ó ti pé, kí ló ti kù lẹ́nu kí wọ́n ra rice dìríkà 2 sínú ẹ̀, kí wọ́n máa ṣe kọ́ dẹ̀ máa ti kiri. Empowerment kan náà nìyẹn. Ah, mà ṣe o. Irú ìgbé ayé wo leléyìí báyìí nítorí Ọlọ́run? Ẹ rí ń fi hàn wá wheelbarrow àti cooler. Báwo ni cooler ṣe jẹ́ empowerment o? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn wa, cooler, àwọn cooler tí cooler tó ń ṣe jollof rice sí. Ọ̀rọ̀ burúkú tó ọ̀rọ̀ yóò bẹ́ẹ̀rin wá, ṣùgbọ́n nígbà tí mo rí, mo kọ́ rẹ́rìn-ín. Bó tẹ̀ pé ọ̀rọ̀ tó wà ń gbòòrò kò jọ mọ́ ẹ̀rín, ṣùgbọ́n mo kọ́ rẹ́rìn-ín wípé àwọn lè ti balẹ̀ Yorùbá jẹ́. Cooler àti wheelbarrow, wọ́n to wheelbarrow yẹn báyìí, orange colour. Wọ́n wá to cooler yẹn, ó ga, ó ga, ó ga. Nígbà tó bá ní pé èèyàn wà nínú ẹgbẹ́ social club, ẹ máa àwọn social club obìnrin wọn yẹn, tó bá ní wọ́n ń ṣe àjọ̀dún tí wọ́n wá pín ike, ìyàwó Oyèbánjí olópin fún ẹ̀yin ọmọ Èkìtì, ìyókùn ìpẹ̀lẹ́ o, ìyókùn o, Èkìtì kété o, Ẹ ǹlẹ́, wọ́n ní ká ẹ máa jẹ jollof rice lọ. Hey! Ojú everybody máa bó, ojú everybody ó máa bó last last. Kì í ṣèpè. Bàbá mi, bá a gbóhùn sókè.
Ìyá mi, ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò.
Ètò nìyẹn, à ń tó.
Ọlọ́run àbá wa.
Ó padà gbẹnu tán báyìí.
Ìyá mi, ṣe rí, ẹ má jẹ́ ká máa rí ọ̀rọ̀ yẹn látòrí. Rí because tẹ́ ẹ bá ti mú ọ̀rọ̀ láti background, òkè ẹ á lè mọ bí tá à ń lọ.
Ó dà, bàbá mi, ó yá. Mo ti rí e lórí, ẹ bá wa bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀, ẹ bá wa yànnàná ẹ̀ torí Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ ṣe gan. Ṣe rí, wọ́n ní ẹ Ṣèyí Mákindé ò jẹ́ kí bàbá Sunday Igboho kó jáde, kó jà àmì kó lọ bá gba àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo rí fídíò yẹn, ó dẹ̀ pé mo jù ú láàárọ̀.
Ẹ ṣe gan. Kò sí bí òṣèlú rí bẹ́ẹ̀. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé nígbà tí àwọn Amẹ́ríkà gangan wá tán náà fẹ́ láti gbà yín àwọn ọmọ onílùú sílẹ̀, bàbá àwọn tán pè ní Tinubu yẹn, Boko Haram yẹn, òun ló tún ná owó fún Amẹ́ríkà pé Amẹ́ríkà máa gbà wọ́n lẹ̀.
Ok, ṣíṣe Mákindé la wá fẹ́ máa rí sọ. Kí ni Kí ni ìyàtọ̀?
So tí Ṣèyí ni wọ́n rí sọ. Ìyá mi, kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀? Ṣé kí ni ìyàtọ̀ fẹ́ jẹ́ ká mú kó wà lọ́wọ́ left yẹn tó bá ń gbọ́ mi? Báwo bá ti gbára wa kù nínú Nàìjíríà, plan England kò lè wà terminated.
Tèmi ni pé bàbá mi kọ́ máa tẹ̀ máa fi ètò ààbò máa wúkọ̀ àwọn èèyàn mọ́lẹ̀, máa fi tan àwọn èèyàn mọ́, because àwọn ará ìlú fúnra ara wọn, níbi tá a bá dé, olúkálukú mọ̀ dìde ni.
Àwọn tó ń gbé
Kò sí ètò ààbò kankan níbì kankan.
Ẹ máa gbọ́ mi. Ṣé tá a bá ti ń gbé, tó bá ti sọ, tá a bá ti ń gbé, àti jẹ́ kódà ẹ̀kọ́ wà recognize pẹ̀lú nǹkan tó ń sọ. Tó táwọn Yorùbá ti gbé, táwọn tẹ sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n á ti mọ̀ pé àbí kódà ẹ̀kọ́ àwọn ti mọ̀ pé táwọn ń lọ. Kọ́ eléyìí gbé, ètò ààbò, àwọn náà máa ṣírọ̀, àwọn máa ṣírọ̀ tán, ẹ̀ wọlé máa dúró. Ẹ ní láti wọ ìgboro. Wọ́n ń kó àwọn wá sí, àwọn Haúsá wà, Fúlàní wà, ẹ wọ ìgboro pẹ̀lú wọn, kẹ́yìn náà kó wọn. That is it, that's the only answer. Yami, that's the only answer. Answer nìyẹn. Wọ́n ti kó àwọn ọmọ tiwa àbí? Ah, ṣé bí àwọn Fúlàní wà ń gbòòrò, ọmọ Haúsá wà ń gbòòrò náà, ẹ lọ kó wọn náà. Wọ́n ti tọ́ that is the only answer. Kò sú ọ̀pọ̀ wọn máa rán ọmọ ìgbà padà. Tó bá ti máa rí ọgbà padà, ṣọ́ máa pé ṣé ìgbà tó kú lọ ní máa rí gbà padà?
Hey.
So àwọn Fúlàní wà gbòòrò, wọn rìn, ẹ̀yin náà kó wọn kó tó fún Fúlàní àlejò tó wá láti ta, tí ò tún ṣe ọmọ Nàìjíríà tó o, ètò ń bẹ wá láti náà tí o kò tún ṣe ọmọ Nàìjíríà o, tó dẹ̀ wá ń ṣe kó tó wù ú lórí ilẹ̀ wa. Àwọn olórí burúkú adẹ̀ máa mú wọn. Ẹ wo, àti mú wọn o, ẹ wo, ẹ wo bọ́ lọ́wọ́ ẹ. Ṣé ìkàtà ń bá wọn sọ nìyẹn? Ṣé ìkàtà ń bá wọn lórí burúkú sọ nìyẹn? Àwọn Fúlàní ò ní ṣe fídíò pé àwọn ti ń pa yín. Àwọn Fúlàní gbà tó bá pa yín tó náà máa ju fídíò síta, èèyàn wá mú wọn. So kọ́ńtà ti ṣiṣẹ́ rà bí mi understand o. Ọ̀bọ̀n yẹn bàálù tán jẹ ló ti da orí àwọn ọmọ Yorùbá rú ni.
Ẹ̀bọ́n campaign kọ́ máa campaign fún Tinubu, ànájú everybody máa clear. Continue.
Ṣé bí Tinubu wà lásòrò? Ṣé Tinubu náà gbọ́ mọ́ ẹ ní?
Ó yà mí lẹ́nu. Ẹ continue, ẹ bọ́ta, ẹ wọ vest APC, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ continue máa campaign.
Èmi tẹ̀ wọ́n kọ́ ti ẹ kí gbogbo everybody ti wọ́ ká ti kúlẹ̀ ọ̀gá ní APC lèmi expect. Kọ́ ti gbé fọ́tò Tinubu sínú Bible, kọ́ ti gbé sínú Quran, kọ́ gbé sínú, kọ́ wọ lágbádá, kọ́ dé ní fìlà, kọ́ wọ ní pátá, kọ́ wọ ní bra, kọ́ máa gbé káàkiri. Wọn ò ní pa ọmọ Tinubu, ọmọ wọn náà wọ́n máa pa.
Èèyàn lọ san 9 million.
Every month, 9 million.
9 million pé kọ́ máa wá.
Ẹ ti mọ̀ pé Boko Haram ní Tinubu, ó mú is a Muslim man, ó dẹ̀ call another Muslim as a vice.
Ṣẹ́ríbi tó ń padà, ṣẹ́ríbi tí wọ́n, bàbá mi, ṣẹ́ríbi tí wọ́n gbà yọ, bàbá mi, ṣẹ́ríbi tí wọ́n gbà yọ sí wọn lọ́yọ̀ọ́ látàrí ọ̀rọ̀ Ṣàríà.
Gbogbo wọn mọ̀ ń pa ẹ̀ náà, gbogbo wọn mọ̀ ń pa tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ti plan, kò ń ṣe èní, kì í ṣe àná, kì í ṣe ìgbà tí Tinubu ṣe wọlé. Ẹ rí pé Tinubu wà against Ọ̀ṣínbàjò because Ọ̀ṣínbàjò is a Muslim, is a Christian man.
Is a Christian.
Yeah, ó against ẹ̀ torí pé ó wà nínú agenda Muslim tó fẹ́ gbé wá.
Ṣé yẹn mẹ́jẹ̀ ká wake up? Tinubu knows everything about this issue. Wọ́n sọ wípé Fúlàní àti Muslim lẹ Yorùbá, they are the same people, the same thing ni wọ́n. Ẹ̀dá tó bá ti ń ṣe ẹ̀sìn Fúlàní àbí ẹ̀sìn Muslim nìkan kọ́ ló wọn àti àwọn Fúlàní. Ọlọ́ngbọ́. Wọn kò sí ọ̀kan nínú ẹ̀sìn Muslim tó jẹ́ peace láti bẹ̀rẹ̀ tí dé òpin. Ìpààyàn lọ́wọ́ àwọn gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ fi pààyàn, wọ́n dẹ̀ fi pààyàn.
Èmi ò tẹ accept, mi accept ẹ pé ààrẹ orílẹ̀-èdè àánú mọ́ ń pàkọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n jọ wà nínú party yẹn láti bẹ̀rẹ̀ ni.
Ìyá mi, àní kò possible.
Wọ́n jọ wà nínú party ni náà.
Wọ́n jọ wá bẹ̀rẹ̀.
Tó yẹ pé opposition party báyìí àtẹ̀ ní òkè party tó ń rule náà ló lọ kó wọn wá wọlé.
Ó tún jẹ́ kó láàrú sí wa pé ibi tí Buhari ti stop, which is the agenda of Buhari, àwọn Fúlàní wọn sọ̀nà àwọn làwọn gbé Buhari wá for this agenda. Buhari ní kí náà gbọ́dọ̀ tọ́ ni agenda yìí lòun wá fún. Ó dẹ̀ pé gbogbo àwọn Fúlàní nínú ẹ̀dí world tó ká máa bọ̀. If he himself started Nigeria, but wọ́n ti wá ní ayé ìgbà tó dúdú, àwọn bàbá bàbá wọn ti wá. Kò yẹ so wọn ló tún wá pé àwọn ọ̀nà àwọn Fúlàní wá. Kò yẹ sìn fún Tinubu tó wá jẹ́ ká mọ̀ pé ok, ibi tí Buhari ti stop ló máa continue. Kí ni agenda Buhari? Tá a sọ ló ti Buhari ṣe tá a lè gbàgbé láéláé tó kó àwọn Fúlàní. So Tinubu ṣe òun náà pọ́n Tinubu tí Buhari ti stopped 744 kan, Tinubu tó kó wọlé. Àìmọye tó ti kó wọlé tán àná sùn tẹ́lẹ̀ náà àná wọn tó fi kó wọlé ní sọ́ọ̀sì. Ẹ̀wọ́n tó bá ti ń announce ẹ̀, àwọn máa pariwo sí wọn announce wọn.
Wọ́n kàn wọlé bó ṣe wù wọ́n ni.
Yéé, ṣe bẹ́ẹ̀ tó bá announce wọn la máa gbọ́.
A wà lórí ètò, ẹ káàbọ̀.
Àná mo jẹ́ ẹ̀yìn lánàá, mo ti sùn lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóògùn kò tọ́pọ̀ náà ò ní fún wọn. A máa ní ẹtú búkọ̀ náà máa dìbò fún. Kò ní dáa fún bí gbogbo wọn bá wà, kò ní dáa fún gbogbo ìdílé wọn. Kò ní dáa fún gbogbo wọn bí tó bá wà. Because wọ́n ń tẹ̀lé agenda Tinubu. Tinubu of one person out of more than 60 million Yorùbá tàbí kékeré. Ìbínú fẹ́ wá láti wá gbà yín lẹ̀. Ó dẹ̀ ní láti máa ná 9 million, kó tó pé 9 million ní ìyá.
Ó yà mí lẹ́nu. Òun ni wọ́n sọ̀rọ̀ drone yìí. Ẹ mọye drone tí $9 million tó máa rà sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kò sí drone, àwọn ọlọ́pàá kò sí drone, Àmọ̀tẹ́kùn kò sí drone lọ́wọ́ wọn. Ah.
Ẹ máa gbọ́ mi.
Ó ga o.
Ẹ máa gbọ́ mi. Gbogbo ṣẹ́yìn, gbogbo drone yẹn, topic, irrelevant topic ni. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Irrelevant topic ni. Tó bá ṣe drone, tó bá ní kò ṣe pọnú drone kọ́, tó bá ní kò ṣe ọ̀nà àfi charge kí lẹ́sọ̀.
Ìbí wọ́n tẹ̀ fi lè mọ nǹkan tó wà lágbègbè wọn.
Irrelevant ni gbogbo ìtàn sọ yẹn is irrelevant excuse. Àwọn ọmọ Yorùbá la máa jáde. Ẹ jẹ́ ká kí wọ́n bá ṣe máa jáde tá a máa wọ ìgboro. That's the only solution. Revolution is solution. Revolution is the solution of this problem. That's the only answer. Kò sí answer mi fún nǹkan tó wà lẹ́yìn.
Hey.
Ìyá mi, kò sí answer mi o. Ẹ má pa àwọn, ẹ má pa ẹ ọ ṣebí wọn ní kí n má pa àwọn gbà ẹ ìsìn nǹkan sí. Ẹ mọ gbogbo tó sọ orí ètò yìí láti last year, I think, pé ilẹ̀ Yorùbá ti lọ, a fẹ́ gbà padà ní ara ẹni rán kí n má sọ mọ́ ìsìn ìbò la wà sí. Ìyá mi, ìbò la wà. Mo sọ fún ìlà, mo ní mo lọ sílé, mo ti rí, mo ní mo lọ Nàìjíríà, mo rí situation of things. Títí dé Iléṣà, mo rí báyìí, mo ní ilẹ̀ Yorùbá ti lọ, ilẹ̀ Yorùbá ó ti lọ. Ìgbà tí mo ti dé láti láti àwọn tó ń pariwo wípé ilẹ̀ Yorùbá ti lọ. Gbogbo ètò tí bá pèsè ìgbà tó máa sọ ní àwọn ní kí n máa sọ bẹ́ẹ̀, àwọn ọ̀lẹ́ débi láíláí àkíní Tinubu máa stop wọn. Báwo tó ṣe máa stop wọn tó yẹ pé the same constitution tó wà nílẹ̀ tó jẹ́ Sharia constitution, òun ló ń help Tinubu láti máa ṣe nǹkan tó wù ú? Àwọn Fúlàní jẹ́ kí Tinubu wọn ní Sharia ló gbé wọlé. Ṣé dẹ́ Sharia ló gbé wọlé tó yẹ pé wọ́n ń wọ ẹ tó máa announce officially the problem tó wà lẹ́sìn.
Ẹ bàbá mi, ẹ dúró ná. Officially tẹ́ ẹ sọ yẹn, àní condition tí wọ́n gbé àwọn ọmọ ọlọ́mọ sí yìí báyìí, ẹ bí ẹ̀gbọ́n kan tí wọ́n ní wọ́n request fún ni.
Ẹ máa gbọ́ mi, wọ́n gba another strategies wọlé ń sìn nìyà nígbà tó gbà àwọn Yorùbá ò take action. Nígbà tó bá ti mú yàn kan ní Fúlàní, nígbà tó bá ní àti mú gbogbo Fúlàní ni a máa pariwo aláàmú lọ sílé ọlọ́pàá nìyẹn o, ọlọ́pàá tó gbé fẹ́ lọ mú fún
Ẹ mọ iye Fúlàní tó wà nínú ìlú ni.
Yá mi sọ pé Fúlàní lẹ́fẹ́ lọ mú fún police àtẹ lọ, Fúlàní ló hẹ́ díẹ̀ náà.
Fúlàní ló yẹ di ṣiṣẹ́ lọ. Tẹ́ bá ti mú fún wọn tó tẹ́ bá ti lọ, ó máa gbẹ̀yìn kùlé jáde, ó lọ tiẹ̀ nìyẹn. Ó máa tún padà wá pa àwọn èèyàn. Ṣé nígbà tẹ́ bá mú wọn fọlọ́pàá, ẹ máa lọ bẹ̀rẹ̀ ọlọ́pàá pé ẹni tá mú wa lánàá kọ́? No. Kí jungle justice ní answer tó wà lẹ́sìn. Jungle justice, that's the answer. Tí wọ́n ti mú wa, tẹ́yìn náà bá mú wọn, wọn ò ní fìlẹ̀. Tẹ́yìn bá ti mú wọn, káwọn fìlẹ̀ pé nǹkan táwọn lè ṣe ẹ̀gbọ́n ẹ̀rí pé ìgbà tó ṣẹlẹ̀ ní péjì ńgbà yàbí wọn bẹ́ẹ̀ ṣe tó ń jó wọn, àwọn náà mọ̀ ìpín yẹn. Ṣé wọ́n lọ sí Benin mọ́ again? Ṣé wọ́n lọ Benin?
Níbi ní.
Ṣé wọ́n lọ bẹ̀? Wọn ní lọ náà, wọn náà ṣe lọ sílẹ̀ Ìgbò. Ìkọ́ wọn táwọn bá ti mọ àwọn ò ní pariwo kí ló kàn yóò láti máa pariwo, wọn á ṣe kí wọ́n máa silent wọn. Bọ̀dá àwọn Yorùbá wọ́n mọ̀ pé àwọn làmú Fúlàní, àwọn làmú Fúlàní ooo, àwọn olórí burúkú játijàti. Ṣé ẹgbẹ́ máa sọ fún ìgbà kan pé Àmọ̀tẹ́kùn yẹn kan káńsù yẹn, tẹ́ bá rántí?
Lẹ́ẹ̀pẹ́ ìsọ lóṣù tó kọjá.
Mo ní kán káńsù ẹ̀ bẹ́ẹ̀, kán bá ṣe kán lọ́ máa ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀kan lọ kọ́ṣẹ́ mẹkáníìkì wà, wọ́n lè ṣiṣẹ́ bíríkìlà, wọ́n lè ṣe ẹ̀fẹ̀, because ó ti wà corrupted. Àwọn Fúlàní ti wà nú ẹ̀. Ṣe bí ìkànnà mú Fúlàní pẹ̀lú aṣọ Àmọ̀tẹ́kùn lọ́rùn yẹn.
Àtàṣọ ló gbogbo ẹ̀ ló wọ̀ pọ̀.
Ṣe get?
Ó wọ aṣọ VIO gan.
Wọ́n sọmọ Nàìjíríà kó ibi tó yẹ kúlẹ̀ àwọn Yorùbá ti pín nìyẹn. Wọ́n sọmọ Nàìjíríà, tẹ bá pa wọn, ẹ̀ pa wọn gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ bá ti pa wọn, ẹ̀ pa wọn gbé, because àwọn náà wáyà tìbí kan wá pa wá ni. Tẹ bá ti pa wọn, ẹ̀ pa wọn gbé. Tẹ bá ti pa wọn, ẹ̀ pa wọn gbé. Ẹ̀ ní láti máa ṣe fídíò. We don't need your video. Video wà important sí wa. Ànípọ̀ nífẹ̀ẹ́ ní gold torí pọ̀ tó kó ṣe fídíò. Àlẹ́ ń dáwó fún tó kó ṣe fídíò ní o ti pé minus one yẹn. Ìkọ́ bọ́ ṣe mú àná minus one, minus one, wọn reduce wa ni àánú máa reduce wọn. Ṣé bọ́n ṣe fún wọn Ghana, wọn lé wọn.
Àwọn ará ìlú wa wọ́n wá concentrate lórí pé fídíò, fídíò, fídíò.
Fídíò.
Àwọn tẹ́ dáwọ́ jọ lé lórí.
Fídíò. Tẹ́ bá ti bọ́ ẹ dáná sí wọn, tẹ́ bá ti bọ̀ pẹ̀lú mọ́tò wọn yà mọ́tò wọn ẹ̀pọ̀ tó yín nà ẹ dá wọn dúkẹ́ náà bá wọn jà.
Má ṣe o.
Ọ̀pọ̀ tó yín. Nígbà tẹ́ bá ti dá mọ́tò kan dúró, tẹ́ ti bá wọn jà lẹ́yìn, tẹ́ mọ́tò rẹ̀ tẹ́ bá wọn jà, àwọn máa sá nà á. Ṣé wọ́n lórí méjì ni? Bọ̀tẹ̀ yẹn wọ́n mú ẹ mọ́ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá tó pé Fúlàní ni. Yorùbá àwọn yẹn ní Yorùbá gan mọ̀ nǹkan tá bẹ́ẹ̀ rẹ̀ pé wọ́n ń gbọ́ nǹkan tá ètò yìí, wọ́n mọ̀ nǹkan tá máa ń sọ. Ọba ń rò báyà rọ́lá pa ni, kò yé mi, kò yé mi. Ọbẹ̀ màálù tán jẹ́ ti da orí wọn rú ni, kò yé mi. Kò dà pé màálù ti àfẹ́tọ̀ fúlàgáńtà àwọn èèyàn, orí wọn ò pé rárá mọ́. Èèyàn máa pa yín, kò ní ṣe fídíò. Olùkọ́ tó bá pa yín tán, èèyàn wọ́n mú ẹ wá ṣe fídíò pa mú o, ẹ wá ti gbàgbọ́ lọ́wọ́ ẹ wọ́n ta àbọ̀ tó kó dẹ. Kí ló kàn pẹ̀lú yẹn? Kí ni ẹkọ, kí ni yẹn fún wa sí? Ṣé ẹ ló máa gba àwọn tó wà nígbó jáde, àbí ẹ ló máa ní kí Fúlàní máa jáde lọ́ọ̀dà kó pààyàn? Wọ́n tọ̀rọ̀ bí wà nínú yín, wọ́n tó wà nínú ilẹ̀ yín. Ṣé bẹ́ẹ̀ ojú yóò fọ́ bàtà ń wa mọ́tò wọlé, tẹ́ ẹ fi wọ́n lẹ̀ kó wa mọ́tò wọlé ibì kan náà ṣáà ti ń bọ̀, àbí àwọn tó kó wọn nù Nàìjíríà, àwọn kó dà wọn sọ́dọ̀ wa. Wọ́n ti parí ilẹ̀ Haúsá, ọ̀dọ̀ wa ló kù sí i. Wọ́n ti parí ilẹ̀ Haúsá. Ṣáà gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá mọ́?
Ilẹ̀ Haúsá yẹn inú mo sọ lánàá pé ilẹ̀ Haúsá yẹn ó dẹ̀ pé ó ti ṣẹ́ pẹ́rẹ́ báyìí, kò lé bí tàbí gbogbo oṣù bíi 2 sẹ́yìn.
Nínú kí ni kó ṣe pẹ́rẹ́, ìyá mi, wọ́n ti parí ilẹ̀ Haúsá. Program wọn lọ ní èmi tí wọ́n sọ pé gbogbo ẹ̀yà tó ń pè ní Fúlàní ẹ wọ́n lọ lérí bó ṣe máa lọ nìyẹn. Wọn ò tí ì nídìí ilẹ̀ Ìgbò tó bá ti gba ilẹ̀ Yorùbá ẹ̀ ṣé àwọn tó mo sẹ́dẹ̀ àwọn fídíò kan sí lọ́sàn-án yìí tó pẹ́ wò wọ́n ni tẹ́ bá ti wojú wọn, wọ́n ṣe Nàìjíríà.
Wọ́n ṣe Nàìjíríà, Chad, Mali, wọ́n ṣe Nàìjíríà.
Orin tó máa play kò ń ṣe orin ṣẹ́rí Ọlọ́run ọba á kò máa dùn mí gan. Ṣẹ́rí orin tó máa play, àwọn èèyàn wọn fi orin Haúsá náà play, orin Fúlàní èdè wọn náà play.
Wọn ò lè kọ́ máa play orin inú fídíò wọn.
Orin èdè wọn náà play, kì í ṣe Haúsá náà play, but àwọn ọmọ báwọn èèyàn kò yàtọ̀. Ṣẹ́gẹ́t mo sẹ́ni àwọn fídíò kan sí tí wọ́n ti wọ army uniform báyìí.
Bẹ́ẹ̀ ni mo
Máa kàn ló ń kọ̀tù ẹ pé máa tó ń kọ̀tù ẹ kò ní kì í ṣe ọmọ Nàìjíríà rárá. Ẹ tó lè di wọn wáyé ṣe ọmọ Nàìjíríà. Tẹ bá ti wo ojú wọn pé ojú bí ojú Arab lójú wọn. Ṣé irun wọn yàtọ̀, irun wọn wà pointed.
Bẹ́ẹ̀ ni mo Ó máa ń gùn.
Imú yẹn ṣe ọmọ Nàìjíríà rárá. Àwọn yẹn wọ́n mọ yàtọ̀. Ṣẹ́gẹ́t àwọn ilé ìwòsàn tó pé ká bá wọn kẹsẹ̀ máa ṣe fídíò ayẹ ní ìdí fídíò ẹ ní ìdí fídíò.
Ẹ ní fídíò ibùkẹ́ gba àwọn olóòkà lásán kan máa lọ. Ẹ fi wọ́n lè gba àwọn olóòkà kan máa lọ náà. Á kò sí bó ṣe lè gbá ìlú kàlàyà mi. Ó máa padà kú náà ni, kò sí bó ṣe fẹ́ jẹ́. Wọ́n fún lọ́rọ̀, wọ́n bá fún lọ́rọ̀, wọ́n bá fún lọ́rọ̀, wọ́n máa padà kú náà ni. Kí náà ló máa padà pa? Àfi tó wàá ṣòkà tó jẹ́ òkà.
Ah, máa ga báyìí o.
Ẹni nígbà tí wọ́n máa ṣe fídíò, máa kàn wù báyìí, máa gbé ah, máa wà wọn fún yìí. Bí wọ́n mọ bí wọ́n rẹ̀ pé ṣé mo rẹ̀ pa àwọn Yorùbá ò tí mọ nǹkan tó ń bọ̀, wọ́n kàn fi pé bóyá bó ní ṣẹlẹ̀ bí fíìmù ni ẹ̀wọ̀n, bí pé ìgbà tó bá ń ṣeré, wọ́n rẹ̀ pé àwọn kan wò bí pé eré níjọ́ ah tí wọ́n á gbalẹ̀ lọ́wọ́ wa ni, kò possible náà. Tó wà tó ní pé àwọn ń sùn, àwọn wà ní yàrá wọn, wọn mọ̀ pé ẹyọ kan méjì, ẹyọ kan méjì, mẹ́ta méjì mẹ́ta yẹn, ẹ wọ́n lè díìsì yìí ni àwọn dẹ̀ ti sẹ́ẹ̀ lọ dáadáa, wọ́n ti sẹ́ẹ̀ lọ. Àwọn tó máa wọlé lóru ìdíwà kò sí ẹ̀ tó mọ̀. Ẹ dẹ̀ rí wọn gbòòrò wíṣẹ̀ kí àtàkì wọn, ẹ máa wọ̀ wọ́n gbòòrò. Àti àwọn obìnrin tó ń tọrọ owó yẹn, nǹkan kan náà jọ ni wọ́n, nǹkan kan ni wọ́n. Ẹ tí kò síbẹ̀ ṣe máa rí àwọn tó ń tọrọ owó yẹn, ìyá mi, ẹ bí àwọn ọmọ Nàìjíríà, ẹ kó máa gbé rédíò kékeré sí tiwa.
Bẹ́ẹ̀ni.
Rédíò kékeré máa wà létí wọn, ó rédíò yẹn ní information wọn wá. Ilẹ̀ ọ̀sán lè ní gbé náà. Gbogbo obìnrin kébì wo màmá mi nígbà tí màmá mi wà sókòtò, mo lọ lọ́dọ̀ màmá mi Sókótó gbà ẹ̀. Ṣẹ́gẹ́ so mo kì í ṣe nǹkan tó bá àgbẹ̀ yìí kò mọ̀ wọ́n kàn kọjá mi náà. Èmi bá wọn gbé, mo lọ school bẹ́ẹ̀, primary school, mo lọ primary school bẹ́ẹ̀ ni. Ṣẹ́gẹ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ pé èdè Fúlàní jẹ́ nǹkan tó pé mi tẹ̀ lẹ́ẹ̀kan rárá fún táì láti kékeré. Olùjẹ́ kí n pick ẹ̀ bí nature mi ṣe rẹ̀, tí bá ti like ẹ̀ báyìí, kò sí. In fact, kẹjọ kájọ kó máa sọ everyday, mi ní pick ẹ̀ tó gbé mi ìgbà tiẹ̀.
Ó ṣe.
Ṣẹ́gẹ́ so àfihàn yìí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀ ń gbọ́ máa ń sọ̀rọ̀ ètò yìí pé ẹ̀ lè wíìlì wọn pẹ̀lú pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gbé bọn gbogbo kìnnì kan. Ẹ̀ mo sọ fún pé àwọn tó wà nínú igbó, àwọn tó wà nínú ilé ẹ̀, mo tẹ bá ti yá mi, mo ní àwọn tó wà nínú ilé pé wọ́n dangerous ju àwọn tó wà nínú igbó lọ. Mo sọ fún gbà yẹn. Ẹ wọ wá sí ṣé wọ́n lọ mú ẹ̀wọ̀n nínú igbó sí inú ìgboro tó mú wọn sí náà, inú ìgboro lẹ́nu ọ̀nà tó mú wọn. Àwọn kan máa parọ́ fún wa ní politics. Kò sí nǹkan tó jẹ́ politics. Fúlàní ló ń operate. Kò sí nǹkan tó jẹ́ politics, ẹ gbàgbé pa ẹ̀. Politics Nàìjíríà, ó dìbò, ó dìbò, ẹ tó máa wọlé àwọlé. Ẹ Ṣèyí Mákindé, gbogbo ẹ òfin ni. Nobody can stop Tinubu. Tó a pé Tinubu ló fẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ gẹ́gẹ́ kan tó mọ̀ mí in as for tí England bá wọ́n pẹ́ ní báyìí ló wà bẹ́ẹ̀ wọ́n ṣe INEC ló ní INEC chairman náà. Tó bá ti bá INEC chairman ló máa ṣe bá INEC chairman ló máa announce. Ṣé ìlú wa tó máa announce ni? Ẹ má jẹ́ àwọn tọ́ra wa náà nígbà tá à ń ṣọmọdé. INEC chairman ló máa announce, ókè, ẹni báyìí báyìí ló ń win, period, period. Ẹ tó lè jẹ́ INEC chairman, òun pẹ̀lú àwọn western world, wọ́n á ti sọ̀rọ̀, á ti bá England sọ̀rọ̀, ẹni báyìí báyìí náà fẹ́ kó wà bẹ́ẹ̀, period. Ìbò yín ò count. Ẹ dìbò, ẹ dìbò, ṣé mi dìbò rí àì mi ìdìbò rí Nàìjíríà, even mi ní voters card rí. Gẹ́gẹ́ so ìbò àwọn èèyàn kó ló máa gbé wọn wọlé. Ẹni tó kàn ló kàn. Tinubu ti jẹ́ kẹ́mọ̀ ní òun ló kàn. Kò ní ẹ dìbò, kò ní ẹ dìbò fún mi o. Ẹ pé gbogbo campaign ẹ kò promise anything. Ẹ get, kò promise because mo pọ̀ ń lọ́ máa gbé fún agreement ní, agreement ní náà, agreement ní ó ti mọ̀ pé òun ló kàn. So ẹ tó kàn sí wọn ò tí ní àná orúkọ ẹ fún wa. Tí Nàìjíríà bá ṣe continue lẹ́ máa lọ́wọ́ dìgbà tí Tinubu máa ṣe tán, ẹ̀rí pé ẹni kò máa jáde, ó lè jẹ́ pé Fúlàní, ó lè jẹ́ Rìbádù, Rìbádù tẹ́ ń pariwo, ó lè jẹ́ Rìbádù yẹn náà wà ní kàn gbé fún. Yes, because Fúlàní ló máa wà ń bẹ̀. The real northerner, which is Hausa, ò lè wà ń bẹ̀ láìláì, kò possible. Báyìí fẹ́ ṣe ọ̀nà ló fẹ́ fi débẹ̀. Ẹ wọn dẹ̀ ní gbé fún Ìgbò, because wọn kò tó wá gbé fún Ìgbò, àwọn Ìgbò, ẹ tó bá jẹ president, tó wá pé Òbí ló jẹ president, wọ́n máa gbé Òbí condition tó máa wà force láti pín Nàìjíríà. You get me? So Òbí ò lè, Ìgbò lè rule Nàìjíríà láìláì, kò possible. Even vice Igbo gan-an, mo doubt ẹ. Even vice Igbo ò lè súnmọ́ vice.
So wọ́n ti plan ẹ̀ lẹ̀, but ṣé ní plan ẹ̀ ní èmi nípa fún yín, ṣé ní a ní láti ṣe bí àwọn Faransé olú, I mean, sorry, àwọn Burkina Faso, òun náà ṣe rí ìgbésí ayé wọn lò, because France ló ń control wọn. Bí England ṣe control Nàìjíríà, England ló bá ilẹ̀ Yorùbá jẹ́ bó ṣe wà ń sìn. Because I'm more concerned about Yorùbá than general than Nigeria. England ló bá ilẹ̀ Yorùbá jẹ́ sí, but ṣé láti break plan, ṣé nígbà tó fi pé tó lọ sí Amẹ́ríkà yẹn àmì lọ sí England, ó ní kan tó sign, ó ní kan tó jọ sọ̀nà, but àwọn èèyàn rántí yẹn mọ́, wọn ò rántí yẹn, wọ́n ti gbàgbé, wọ́n kàn wọ́n bẹ́ẹ̀ pé just ordinary visit. No, England ò ní ṣe kankan láì ní interest. Kò possible, kò possible, ìyá mi, kò possible. So the only thing that fi break plan England ni pé anybody máa lọ. Tẹ́ ẹ̀ bá ti break plan England, ẹ̀ lè survive olùyẹn láíláí, kò sẹ́ tó máa survive bẹ́ẹ̀, because where are the resources England? Resources England ní àwọn jẹ́ gbogbo ṣe ni wọ́n pààyàn pààyàn, wọ́n kó nǹkan tó máa kó Nàìjíríà àti òṣèlú tó stop wọn.
Wọ́n ń kó nǹkan.
Wọ́n kó nǹkan tó yẹ kó tó ṣe tó stop wọn. Kí ló jẹ́ kí Burkina ráyè ẹ̀ lò ojú ó lè Faransé dànù, ó ń gbádùn lé, ó ṣe ó ṣe wò Nàìjíríà, ó lè Faransé dànù, ó ń gbádùn. Bọ̀ ṣé ẹ ní àsomọ́ tẹ bá ṣì wà ní ẹyọ kan ẹyọ kan àdìrẹ́ ti ṣe, because England support àwọn Arab. Ó support àwọn Islamic country.
Revolution ló lè yanjú ọ̀rọ̀ yìí o.
Ṣètò matter yìí, ìyá mi, eléyìí ó ṣe kò sí jókòó round pé round table mi ò ní ṣe ìdáná ní Nàìjíríà tó jókòó round table, kò sí sẹ́ni tó máa bá ń ṣe yẹn bí kò jókòó round table, kò sí. Ṣé Tinubu ló máa jókòó pẹ̀lú àwọn olówó máa jókòó pẹ̀lú bàbá Akíntóyè àbí pẹ̀lú Dani àbí pẹ̀lú Nnamdi Kanu ẹ̀, ìyá mi? Pẹ̀lú ta ló máa jókòó? So ó gbọ́dọ̀ di woro sí woro. Tó bá di woro sí woro, tó ẹ pọ̀ tí ń affect international body, ẹ̀rí pé nǹkan kan take place. Bó tí ò bá ti affect bá tó kọ́ aláṣẹ ń para wa, òyìnbó ò ní ever wá o. Ẹ má jẹ́ tán wa o, òyìnbó ò ní ever wá láti wá ìbò pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n kàn máa pọ́ǹpì sí náà ni ẹ we divide Nigeria, we break Nigeria. Òyìnbó ńlá ńlá lè máa gbọ́, because àwa náà ẹ̀sọ́ ẹ̀ka take action. Táwọn bá dẹ̀ take action, wọn ò ní wá o. Wọn ò ní wá o.
Bàbá wa kan máa ń sọ lórí ètò wípé nígbà tí àwọn Afghanistan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣèbí Amẹ́ríkà kó àwọn kinní wọn kúrò, pé àwọn ará ìlú gan wọn ready àti gbara wọn, so ó yá, kólúkálukú kó kọ́kọ́ padà sí ìlú wọn. Because ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan lọ́wọ́lọ́wọ́, ará ìlú gan fúnra wọn, ṣé wọ́n tẹ̀ dìde? So báwo ni olùrànlọ́wọ́ ṣe fẹ́ wá wá?
Àní wọ́n ti believe pé ẹni tó bá ti kú ti kú, ẹni tó bá ti kú. Ṣebí àwọn ọmọ tó kó iṣẹ́ àwọn yóò ṣe party ni wọ́n ṣe party. Àwọn kan máa ṣe party ní weekend yìí báyìí, àwọn ọdún, àwọn kan ṣàṣọdún, wọ́n jó, wọ́n jẹran kókó wọn náà. Ọ̀gbẹ́ni kan tó ló kó, wọ́n gbé àbúrò ẹ̀ pẹ̀lú àwọn ọmọ méjìlá náà.
Adélábù.
Ṣé ilé ayé parẹ́ ni? Ilé ayé ò parẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà ti dà yẹn. Ilé ayé ò parẹ́. Ẹni tó bá ti kú ló ti kú, period. Ẹni tó bá sọnù ti sọnù.
Ó ṣẹlẹ̀ báyìí.
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ni bàbá mi, àwọn ọmọ tó wà ń bẹ̀ yìí pé Ọlọ́run, Ṣèyí Mákindé.
Ṣé bí wọ́n ti kó àwọn kan ní Kwara tó sì nǹkan tó ṣẹlẹ̀, ilé ayé ò dá, ilé ayé ò parẹ́ náà.
Àwọn ẹ̀rọ náà wọ́n fẹ́ ṣe graduation fún wọn.
Àní wọ́n kó àwọn kan ní Kwara, ṣe ilé ayé parẹ́ ni?
Àwọn náà ni mò ń sọ fún yín pé wọ́n fẹ́ ṣe graduation fún wọn, wọ́n náà ti kọ Kùránì tán.
Ilé ayé ò parẹ́. Tinubu máa ṣe jẹ wọ́n máa gbágbádá bọ̀ níbo là Friday, ó máa lọ kọrí mọ́lẹ̀ ní mosque náà. Àwọn èèyàn tó lọ kọrí mọ́lẹ̀ ní mosque.
Wọ́n ní wọ́n ti graduate àlìkùránì wọn o, wípé wọ́n máa ṣe graduation fún wọn láìpẹ́.
Ó ti tán.
Àwọn ló ti fìròyìn ẹ̀ síta.
Èmi ṣe gbogbo mi sọ fún pé ilẹ̀ Yorùbá ti lọ. Ilẹ̀ Yorùbá ti lọ. Ẹni tó bá kú ló kú, ẹni tó bá lẹ̀ tó kú náà wẹ́ kọ́ lọ́wọ́ fọ̀rùn kẹ́ wọn. Àgọ́ tó dà nìyẹn. Tí wọ́n á pariwo sí, tó bá yá ẹ̀mí kò ní sẹ́, tó bá yá kò ní sẹ́ tó máa pariwo mọ́, because ẹ wá rí pariwo yẹn kò ní value mọ́. Ṣẹ́gẹ́tì mo sọ fún yín báyìí pé ọgbọ́n tó ń wá ní láti silent ilẹ̀ Yorùbá, láti silent Yorùbá nation. Silent ẹ̀ bó ṣe gbà ẹ̀ bó size tá tán fi gbà wọ́n pa pátápátá. Ẹ wo Yorùbá nation bó ṣe lọ. Àwọn kan ní ayẹyẹ ní Yorùbá nation ti lọ, ó ti Yorùbá nation ti lọ. Àtàbà àtàrà wa àti kọjá èjì ẹ̀ tẹ́ kan tó lè máa tàn wá igi. Ilẹ̀ Yorùbá nation ti lọ.
Ara wọn náà máa tán, ẹnìkan máa lè tan èmi níbi tí mo wà ẹ́.
Ẹ kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation mọ́. Káṣá àgbà pé ẹ tó bá ti kú, kọ́ ló ń fọrùn kẹ. Àdúrà tèmi dẹ̀ máa ń gbà nìyẹn. Ẹ tó bá ti kú, kọ́ ló ń fọrùn kẹ, kí ọjọ́ kó jìnnà síra wọn. Period.
Ẹ̀tàn yẹn ni mi ò tiẹ̀ fẹ́, ẹ̀tàn.
Ẹ tó Yorùbá.
Àwọn kan dẹ̀ wà, wọ́n dẹ̀ jòkó, wọ́n dẹ̀ ṣe ń pọ́n jẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ṣe ń pọ́n fáwọn èèyàn. Àmọ́ anyway, tó bá gbà lọ́wọ́ wọn náà ni owó náà ẹ fi gbà. Mo sọ pé ẹ má sanwó fẹ́ anybody. Ẹni tó bá ríṣẹ́, kó lọ wáṣẹ́ ṣe. Ètò afẹ́ kọ́ bricklayer, àyè ìwà, kó lọ kọ́ bricklayer. Ẹ ta ló sọ fún yín pé bọ́n ṣe ń campaign fún Tinubu, ẹ wọn ò ṣe Yorùbá nation mọ́, wọ́n ń ṣe Yorùbá? Irọ́ ni wọ́n ń pa fún yín. Wọ́n fẹ́ fi máa kí yín mọ́lẹ̀ ní kán bá lè máa gbowó owó ètò ààbò. Ètò ààbò náà, àmọ́ ibi tó padà já sí báyìí, àárí kókó.
Gbogbo alámọ̀ bó ṣe bẹ̀rẹ̀ náà.
Wọ́n ń fara wọn já báyìí ní ìjà ẹkùn ìrù ẹkùn. Wọ́n ti fẹ́ẹ̀ gúnra wọn lẹ́sẹ̀ẹ́ fọ́ lójú báyìí. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Játijàti nìyẹn. Ẹgẹ ó ti di pé ẹni tó bá ti kú ti kú. Mọ̀ọ́sì ẹlòmíì náà, ẹni pé àwọn tó ń sọ̀rọ̀ náà, ẹlòmíì ò sí, ẹni tí ò sí Nàìjíríà, ẹni tí ò lọ́wọ́. Èmi, gbogbo àwọn mi wà Nàìjíríà, àwọn ìyàwó mi wà Nàìjíríà. Mo ṣáà sọ fún yín náà.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Ẹ ṣe gẹ́tì. Mo ṣe wà yìí, ibù ìbí tó sọ wípé bíríìjì tó wà ní between Yorùbá land and north yẹn, kọ́lọ́ bá mi jà. Lóòótọ́ ni àwọn mi wà ní north, but kí Ọlọ́run bá mi jà láti save ilẹ̀ wa.
Àwọn ọmọ yín tó wá wà ní north nǹkan?
Ọlọ́run á save wọn, ṣùgbọ́n àwọn nǹkan kọ́ ló wà north. Yorùbá pọ̀ north. But kọ́lọ̀ tẹ̀ kọ́kọ́ jáná, kọ́lọ̀ bá mi já bíríìjì yẹn, because bíríìjì yẹn náà gbà wọlé wá pa wá, bíríìjì yẹn náà gbà wá tó fi gbalẹ̀ lọ́wọ́ wa. Check it. So that's it. Ó sọ fún ìgbà ìmúlẹ̀, ọgbọ́n tó lò fáwọn Ìgbò náà lò fún Yorùbá yìí, ọgbọ́n tó lò fáwọn Ìgbò náà lò fún Yorùbá yìí, the same system. Wọ́n gbòbí.
Kò tẹ̀sẹ̀ tó fẹ́ bá ẹni èèyàn tẹ́ lè wá sọ fún mi kí n gbà á lọ́wọ́ ẹ̀ wípé àníkan tó ń ṣẹlẹ̀ yìí o, ààrẹ Tinubu ò mọ̀ sí i, Buhari ló kó wọn wá. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ gidi. Buhari ẹ Tinubu wo ló mọ̀ sí? Àwọn kan ló wá níbi tó ti ń campaign báyìí ni wọ́n ti nawọ́ Buhari sókè wípé Buhari o, àwọn làwọn gbé wá o, ẹ dìbò fún o, Buhari ló kàn o, kinní kan ni o. Ìgbà tí Jonathan ṣe fídíò wọn ò sí níta tí wọ́n lọ campaign ni bí wọ́n campaign, wọ́n protest jàre, wọ́n protest epo wọn.
Buhari pé Tinubu ọba Abiola lo Muslim Muslim ticket tó fi wọlé náà. Buhari láti máa bẹ̀rẹ̀ pé ṣé ìjẹ́ Abiola ìjọ rule? No, Abiola rule.
Mami Waris.
But òun ṣe lágídí, ó rule náà because plan tán ti ní ni. He knows everything about it. He's a Muslim man, so kò sí bó ṣe fẹ́ ṣe tí máa sọ tẹ́ máa sọ pé kò mọ̀ pa ẹ̀, kò possible.
Ọ̀gá ó dáa.
Ó ti àwọn tó jẹ́ kékèké gan tán, àwọn Muslim tó jẹ́ kékèké gan, wọ́n ní àwọn Muslim ní ọmọ ìyá ju ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ìyá wọn lọ.
Ìbọn ni àwọn Ọ̀yọ́ ń pè ọ́ fi lọ gbé Gúnmi wá, ẹ ti gbàgbé ni.
That is it.
Ìbọn lọ torí gbé Gúnmi wá pé àwọn rí wípé ẹnu ń kún ẹ̀sìn àwọn, ẹ ó ń dẹ̀ tí ẹ̀sìn àwọn làwọn torí pé mo mọ bí ọ̀rọ̀ náà ti ṣe kàn yín. Fúlàní.
Ìyàwó ẹ̀ jẹ́ pásítọ̀, kí ni ìyẹn ní ṣe pẹ̀lú agenda?
Ẹ̀jẹ̀ wọ́n ti fìyẹn gbé wọn mọ́ra. Ìyàwó ẹ̀ bá jẹ́ pásítọ̀, kí ni ìtumọ̀ pásítọ̀ tó jẹ́ tó ń pa Kìrìsìtẹ́nì? Kí ló sọ lórí Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa?
Ẹ̀ débi kan lọ́nu gbogbo ọjọ́ ń pa fúnra wọn.
Bàbá mi, ẹ ṣé gan ni jàre.
So they have the plan. Wọ́n lè jẹ́ kẹ́rí pé nígbà tí wọ́n ṣe lọ sí Turkey, because the same Turkey yẹn náà ṣe bí Christian country ní tó gbà, so they have the same agenda, the same agenda. Pé ṣé bí ọmọ ìdí àgbọn nígbà yẹn tó ń gbé tó yọ tó overthrow ìdí àgbọn, ṣe bí ẹsẹ̀kẹsẹ̀ náà yọ ọmọ ìdí àgbọn kúrò nínú military. Ọmọ Gumi sì ṣe kó wà nínú military ni. Ẹ ọmọ ẹ wà nínú military, Gumi himself ó sì wà ń lò.
Wọ́n dẹ̀ yọ, wọ́n yọ ìdí, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ yọ ìdí àgbọ̀n gbà yẹn.
Wọ́n yọ àbọ̀ṣe ìdí àgbọn náà lọ yọ ọmọ ẹ̀ straight náà, ṣùgbọ́n ọmọ ẹ̀ náà military wọ́n yọ sùn. Kí ni Nnamdi Kanu ṣe tán fẹ́ wí síbi? Because the guy said the truth.
Àníkọ́ o.
Ó sọ fún ọ ní Yorùbá ní Fúlàní will come and take your land. Ṣé kò ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. Àní Messiah, mo ṣẹ̀ṣẹ̀ ń wo fídíò máa yẹn ni, máa yẹn is Messiah. Mo fi Ọlọ́run ṣẹlẹ̀ ni, Messiah ni máa yẹn, Messiah ni. Àwọn èèyàn báyìí òun pọ̀ láyé.
Ọlọ́run wá fún ní message yẹn, ó fún ní picture gbogbo bí ilẹ̀ Nàìjíríà ṣe máa rí, especially ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tó sọ pátápátápátá, ìyá mi, kò sí ìkànnì kọ́ báyìí tó yàtọ̀. Ẹ̀rù bó wà mẹ́gbà tó ń plan rẹ̀, tó ń ṣe blueprint wọn ní bí wọ́n ṣe máa ṣe ni. Ẹ̀rù bó wà bẹ́ẹ̀ ni. Ẹ lọ́ máa gbọ́ message ẹ̀. Tẹ́lẹ̀ mi náà ń gbọ́ wọn ní ó bú Yorùbá yìí kan nǹkan wá gbà, but wọ́n á lọ jókòó, wọn á wọ ẹgbẹ́ ah tó fi lè mú báyìí, tó fi tì mọ́lé, tó ń release ẹ̀, nǹkan kan wà ń di ẹ̀. Wọn lọ ń gbọ́ àwọn message ẹ̀, ń gbọ́ message ẹ̀ báyẹn. Ìyá mi, Ọlọ́run sí Yorùbá, but ẹ mọ̀ Yorùbá, wọ́n ta olóòótọ́ wọn dànù, wọ́n ta dànù.
Ẹni tó jẹ́ ọmọ Yorùbá gan, wọn ọ̀tá ni. Ẹ̀yà míì náà wá níta. Bàbá mi, ẹ ṣé gan ni. A ti ní ìpè míì, ká gbé ìpè bàbá wa tó ń pè wá. Bàbá mi tó ń pè wá yẹn, má bínú, ẹ ṣeun gan ni.